Olómi a onítèmi yẹ, ọ̀rẹ́ mi, olólùfẹ́ yẹ, ojú kan ládàá torí ẹni Maria lọ́lá Olúwa o, kò sóhun tí ó yá wá. Èyí lórin tádé ní ìpàdé mi lọ́jọ́ tòní tó jẹ́ ọjọ́ 6 nínú oṣù kejì ọdún 2022. Ó ní MC Pẹ̀lú Mix, apá kan ọ̀rọ̀, apá kan àṣà, apá kan èdè, apá kan àwọ̀dà, aka ọ̀títọ̀ sọ̀ńtọ̀ láìtọ̀ ọ̀la láìsè enemies ẹlọ́rẹ̀ kújọ tí má sọ̀rọ̀ nípa Adéníyì. Mo ń sọ̀rọ̀ nípa Adéníyì, ọmọ wọn lẹ́pẹ́ alárọ̀ ògún mọ́dẹ́dẹ́, ọmọ ìgbẹ̀yìn kò mà ná lọ́dọ̀ ọ̀rọ̀ kánà má wá bánà bá wà ọ̀rọ̀ ní ó gbé ọmọ wọn lẹ́pẹ́ oníkùránì lóní Pẹ̀lú Mix. Ó gbọ́dọ̀ kíyàwó mi àtàtà, olórí aláṣẹ iléeṣẹ́ Mama K Wine and Stores tó ṣe POS pẹ̀lú. Ó gbọ́dọ̀ kí happy birthday because she deserve every good thing in life. Ni mo ṣe ní Maria Mariamọ Maria, aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ, aya rere tó ṣe kíni, tó ṣojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí aya, ó ṣojúṣe bí kíni, gẹ́gẹ́ bí ìyá lórí ẹrú ọmọ, ó tọ́jú ọmọ rẹ̀, ó tún ní pákéjì, ó tún ní swagger tó yẹ kíni tó tún tẹ̀lé. Ò bá tẹ́wọ́ sí rẹ síwájú lọ́jọ́ tòní tó jẹ́ ọjọ́ ìbí rẹ, ò bá kọ̀ tẹ́wọ́ rẹ síwájú kọ̀ máa ṣàmì. Mo pàṣẹ lọ́jọ́ tòní, àṣetì kì í bọ́jọ́ kọjọ́ má yọ, àṣetì kì í mú òrùkúrùn márùn lórúkọ àláwùrábí, àṣetì ò ní bẹ́ ọláláí kínú gọ́ọ̀mà ikú lọ́wọ́ ọmọ àdàgbà, ọmọ àdarúgbó, ìṣọkùnrin, ìṣobìnrin, ìṣọmọdé, ìṣàgbàlagbà ló bá ní okú ẹsẹ̀kẹsẹ̀ àjùlé ni kò máa lọ.
Ìwọ lèjìká mi tí ó jẹ́ ká ṣọ́ jábọ́ lọ́rùn mi. The way you've always been there when I need you the most. Fẹ́mi, Olúwa ló fi ẹ́ sáyé mi, my love. Ìwọ lèjìká mi tí ó jẹ́ ká ṣọ́ jábọ́ lọ́rùn mi. The way you've always been there.